Ó pé oṣù 8 lónìí tí ẹgbẹ́ ASUU dá iṣẹ́ sílẹ̀ tí wọ́n sì ti ń ṣe ìpàdé lórí ìpàdé láàárín ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ ASUU. Ìfọ̀rọ̀wérọ̀ sì ń lọ láàárín wọn, àmọ́ kò sí ìyàtọ̀, léyìí tí ó fa ìfèsì ìbínú látọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló mú wa jáde láti wádìí lọ́wọ́ àwọn ará ìlú ohun tí wọ́n lérò pé á jẹ́ ojútùú fún ìdánidúró sílé ọlọ́jọ́ gbọgbọrọ tí àwọn ọmọ iléèwé ń dojúkọ.
Àtúnṣe tí mo rò pé a lè ṣe náà ni pé gbogbo wa la mọ̀ bí àwọn iléèwé ìjọba yunifásitì bó ṣe rí presently, kò ń ṣe bó ṣe yẹ kó rí nìyẹn. Nítorí náà ìjọba gbọ́dọ̀ gbogbo ohun tí ASUU fẹ́ kán bá wọn fẹ́, kán ṣe ohun tó tọ́ láti ṣe, kán ṣe fún sí universities, because èmi náà lọ sí higher institution rí, mo mọ ìgbà tá a lọ sí higher institution, a mọ facilities tó wà ńbẹ̀, a mọ nǹkan tó wà ńbẹ̀, a mọ ìjà tí àwọn ASUU ń jà láti ìgbà náà títí di àkókò yìí, gọ́ọ̀mẹ̀ntì ò tí ì yanjú ẹ̀. So kò ń ṣe pé ó ṣe bẹ̀rẹ̀, ó ti pẹ́, ṣùgbọ́n ìjọba gbọ́dọ̀ make sure pé àwọn ṣe ohun tó yẹ ká ṣe so that university wa lè wà ní level tó yẹ kó wà.
Àtúnṣe as in kò yé mi tó because iṣẹ́ àwọn government, àwọn ló yẹ kó ṣètò sí, àwọn ló yẹ kó ṣe ètò. Àwọn tí màá blame presently nísìnyí ni pé àwọn student yẹn ni màá blame by, because I can remember during Babangida regime when ASUU strike was on, all the students, gbogbo wọn pátápátá ló lọ fún protest. They shut the whole nation down. There is no security expert or kíní kan tó yẹ pé wọ́n máa pé wọ́n fẹ́ gbọ́ ọlọ́pàá fúnra. If they have a student president union all over the state, all over the universities, they should call themselves and have a protest. Ẹ̀mí tó gbénú àwọn EndSARS tó bá lè gbénú wọn wọ̀, they should do a protest.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò mọ àtúnṣe eléyìí tí wọ́n fẹ́ ṣe sí, ṣùgbọ́n tèmi rò ní pé wọ́n gbọ́dọ̀ wá ojútùú sí ìṣòro tó wà nílẹ̀. Àtúnṣe tí èmi ò bá lérò pé kán tún ṣe ni pé kí àti ìjọba o àti ẹgbẹ́ ASUU lápapọ̀ o, kí wọ́n jọ jókòó papọ̀, kán jọ dúnàádúrà, kí wọ́n sì sọ, kí àwọn méjèèjì jọ wò eléyìí tí kán jọ sọ àsọyépọ̀ lọ́nà tí yóò fi pé àwọn ẹgbẹ́ ASUU, tí ìjọba náà sì fi tún ní pàdánù nínú ètò ìjomitoro ọ̀nà náà, torí ìgbé ayé àwa akẹ́kọ̀ọ́ ó ṣe kókó gan.
Síwájú sí i, wọ́n rọ àwọn ọmọ iléèwé tí wọ́n dá dúró sílé kí wọ́n lo àkókò yìí dáadáa kí wọ́n sì mọ ohun tí wọ́n ń ṣe nítorí ọjọ́ iwájú.
Minister for Education ó refuse láti resign and he's still there, and they are really looking at him, and we have say you have a new president and they are náwó sí other country. Ẹ ṣe railway lọ sí Niger, ẹ ra mọ́tò lọ sí Niger, railway tó lọ láti Nàìjíríà lọ Niger, wọ́n blow ẹ̀, but tó lọ láti Àbújá lọ sí Kaduna, wọ́n blow ẹ̀. Irú ìlú wo lára ni? They should go and protest. That's the only thing.
Àwọn ọmọ yẹn kọ́ máa fàdúrà, kò sí ní tó kọjá àdúrà, kọ́ máa pray, then kọ́ wá iṣẹ́ ọwọ́ kan kọ́ tàbí òmíràn, because even tí wọ́n bá lọ sí school náà, tí wọ́n bá fi iṣẹ́ ọwọ́ yẹn kún, àbí pé wọ́n máa wà useless ní present situation tàbára wa Nàìjíríà. Tó bá ní iṣẹ́ ọwọ́ lọ́wọ́ tó máa fi kún iṣẹ́ tó ń ṣe, you be a useless.
Àkókò dúró de ẹnìkankan, so tí a bá kàn ní pé ká máa jókòó ká máa wo ti ìjọba àti ti ASUU, a ní rí nǹkan kan ṣe. Èmi ò wò wípé bí gbogbo nǹkan ṣe ń lọ láyé òde òní, kí oníkálukú wá nǹkan ká máa ṣe, bóyá iṣẹ́ ọwọ́ ni o, bóyá ètò orí ẹ̀rọ ayélujára, that's internet marketing, affiliate marketing and the likes. Kó kàn má jẹ́ pé wọ́n á kàn kọ́wọ́ léwọ́, wọ́n á jókòó sílé.
Wọ́n túbọ̀ tẹnumọ́ àlàyé wọn lórí bí ẹgbẹ́ ASUU yóò ṣe sọ ipò rẹ̀ nù nítorí ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ gíga tí ń yọ ara wọn kúrò nínú ìdáṣẹ́sílẹ̀ yìí.
Pẹ̀lú ohun tèmi ti gbọ́ sẹ́yìn àti ohun tá a sì ń rí báyìí, mi ò lérò pé wọ́n á sọ ipò wọn nù. Àwọn náà ń jà fún ẹ̀tọ́ wọn. A sì rí ohun tí àwọn ilé ẹ̀kọ́ girama, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà kó tó di pé àwọn ASUU wọ́n dìde láti jà fún ẹ̀tọ́ wọn. Ní tèmi rò ni pé ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Tí wọn ò bá sì dìde láti jà fún ẹ̀tọ́ wọn báyìí, ó ṣeé ṣe kí n tí ó ṣẹlẹ̀ sí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó jẹ́ tìjọba kó ṣẹlẹ̀ sí ASUU náà, ní ọ̀nà wípé wọn ò ní lè máa pèsè àwọn akẹ́kọ̀ọ́ èyí tó mú yányán láti kojú ìṣòro tó ń kojú Nàìjíríà. So ní tèmi rò ní, èmi ò rò pé wọ́n lè sọ ipò wọn nù, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n sì gbọ́dọ̀ jọ jomi toro ọ̀rọ̀ kan mọ ojútùú tó ṣe dáadáa láti ṣe sí i.
Well, ìjọba tí a ní, ó jẹ́ ìjọba tó yẹ pé kò sí tó kàn wọ́n, wọ́n kíá whether àwọn sack àwọn èèyàn àbí wọ́n sack àwọn èèyàn, ìfẹ́ tara wọn That is bíi pé wọ́n wà so selfish. Tí ò bá sí yẹn ni, ẹ jẹ́ ká wo iye tó ń gbà ní house láì lọ sílé ìwé kankan. A school cert holder ó ń gbà ju àwọn professors yìí lọ ní tí ó yẹ kó rí bẹ́ẹ̀. So kàn fi iṣẹ́ àwọn lecturers yẹn, kàn fi iṣẹ́ yìn wọ́n náà, ìyẹn ló lè jẹ́ kí solution wà.
Ó hàn ní gbangba wípé ọ̀pọ̀ nínú àwọn ọmọ ilé ìwé gíga ló wà ní ilé nípasẹ̀ ìdaṣẹ́sílẹ̀ ẹgbẹ́ ASUU, wọ́n sì rọ̀ wọ́n kí wọ́n wá iṣẹ́ kan tàbí ìkejì kọ́ láti fi gba ara wọn sílẹ̀. Akọ̀ròyìn wa Ọ̀tọ̀lórìn Yétúndé